We go do anyhow for this place. Timothy wa.
Kó lè jáde, báwo lára ẹ̀? Ọmọ ìyá ológì. Ìgbà wo ló wá padà dàgbà báyìí?
Gbà yẹn ti lọ.
Àwa la ṣe sún ẹ, o ò bí ẹ tẹ̀.
Gbà yẹn nìyẹn.
Àmọ́ ìwọ máa wọ́n ní tẹ̀, mo fẹ́ gbé mi.
Ẹ jẹ́ máa ń gbé, ẹ jẹ́ máa ń gbé.
Ó máa bá mi gbé.
Ẹ jẹ́ máa ń gbé.
Òun ṣe gan, kò ní bàjẹ́ fún ẹ. Ọmọ ọlọ́mọ yìí, ọmọ wa ti padà dàgbà. Mo ṣe gan.
Ta ló pa jẹ́ ẹ̀fọn lọ́rùn pa.
Ee bàbá bàbá ẹgbẹ́ lẹ́sà.
Báwo ni o? Ọmọ ìyá lẹ́yìn wà náà ló ṣe wá sí ìwà ló ṣe owó rágbàlagbà ọbẹ̀ tó ń lọ.
Ẹ má mi sá
Ló ṣe náà àwọn kan ṣe sún ẹ̀yìn tó ti gbàgbé mi.
Ẹ má mi sá.
Máa ń gbé mi, máa ń gbé mi, máa ń gbé lọlé. Mo ṣe gan. Dàńfàtò ẹ, kò ní bàjẹ́ fún ẹ.
Ta ló pa jẹ́ ẹ̀fọn lọ́rùn pa.
Ẹ kọ́lẹ̀ bàbá.
Báwo ni ìgbàdo ọmọ yìí? Ọmọ ìyá ológun wáyé wá.
Bàbá wọn rán mi iṣẹ́, wọn rán mi iṣẹ́.
Handicap.
Èmi ń pè ẹ́ onípò wọn rán ẹṣẹ́.
Mo kọ́kọ́ gbé gbogbo.
Ìwọ ọmọ tó wọ́n bí lójú mi, ó dẹ̀ wá lọ. Tó wá rí bó o ṣe ń lọ yẹn tó wá kà mí àti ìwọ àtẹ̀yìn agídí tó wà nù yìí.
Let's have it. Let's have it.
Ṣàngó ló máa pa ẹ́.